Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
7 months. Ah, mo kúrò yẹn ṣe ẹkú bèrè mi. Ó ní agbára. Alhamdulillah.
Ẹ jẹ́ káwọn ará Èkó wọlé o. Àwọn ará Èkó, jẹ́ kó àwọn ará Èkó wọlé. Wọ́n sì wà ń bẹ̀rẹ̀ ká tó ẹ sílẹ̀ fún ẹ fún ọgbẹ́ wa. Ẹ fún ẹ ṣe wọ́n lọ fẹ́.
Aláṣẹ lórí òrìṣà.
Omi. Ó yá, ẹ mú mi wá omi. Mo wá kitchen. Túndé Fálásínú, Túndé Fálásínú, Túndé Fálásínú, seven all. Túndé Fálásínú, wọ́n Túndé Fálásínú. Ẹ jẹ́ káwọn ọba wọlé. Àwọn ọba yẹn, àwọn ọba. Túndé Fálásínú.
Kí ló dé tí gbogbo yín ò lè juwọ́ sí mi kẹ́ẹ̀kí mi ẹ bẹ́ẹ̀ mọ̀ yàn? Kò lè pẹ́, kò lè dènà mọ́, ẹ lọ kọ́lẹ̀ nínú ẹgbẹ́ ọlọ́kọ̀ MC tún lọ bí gíga. Ẹnu tó ṣe tó wú mi lórí òun làwọn èèyàn tó pẹ́sẹ́ tí wọn ò ní sẹ́ lọ́wọ́. Ọ̀rọ̀ ní sẹ́gun tó fún ọ lọ́wọ́ ò ní pò fún ọmọ. MC máa rọ wàhálà mi níbi gbogbo. Kò síbi tí mo ti rí ọ bí èèyàn bá lé ní 1 billion. Ìwọ lẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ palẹ̀ torí pé mo tó bẹ́ẹ̀. MC, ta ni kí n lọ rí? Mo fojú mi gbolẹ̀ rí. Tó o bá fún yàn lówó, tó o bá fi ṣẹwọ́, ọmọ ńlá jí òfin jọ bàbá rẹ tó bí ọ ní. Olórí burúkú yín tẹ̀lé MC làwọn ń tẹ̀lé kiri, kí ló dé tẹ̀yìn ọlọ́tẹ̀lé wèrè? MC, tó o bá ń bẹ lẹ́yìn mi ni mo lè fàdájọ́ létí. Tínú bá tún bí mi, mo lè fa sọ́jà lẹ́wù ya. Ìṣerú ọ̀sọ́jà Èkó.
Tẹlúwà aláṣẹ lórí.
Àwọn tá a sì mọ̀ àmọ̀kọ́ jẹ́ mẹ́wàá. Kọ́kọ́ ìyẹn bá fún mi má pa bẹ́ẹ̀ bá mọ́ wọn kọ́kọ́ mọ́ o. Ẹnu tó ṣe tó fún mi lórí, òní tó dánwò ní sẹ́kọ̀nà. Gbogbo ọmọ iléèwé ní lọ ilé wọn jẹ́jẹ́, gbogbo wọn ló fún ọ lówó tilétilé tiẹ̀ náà ní sòfò dànù. Kọ́kọ́ iye tó bá fún ọ bá bẹ́ẹ̀ bá gidi mọ́. Sáríà máa rọ wàhálà mi níbi gbogbo, ìwọ ni mo fẹ́ wí. Ẹnu tó ṣe lọ́jọ́ yẹn, ọmọ lágbára gidi ni. Gbogbo ọmọ iléèwé jọ, ó fún ọ lówó tilétilé rí òní sòfò dànù. Táwọn kábàlẹ̀ yìí àtẹ̀sílẹ̀ tẹ̀lé ra yín kulekule, àwọn òsì lọ tẹ̀lé wèrè, ìyẹn ọ̀kàn mi rárá. Wèrè kan ní máa pariwo MC, ọlọ́wọ́ sì ní mọ́lẹ́, ìyálàjà rẹ̀ lọ́mọ àtìmọ́lé ayé wọn fẹ́ ta pọ̀ bí àgbàdo tó lágbára. Ọmọ MC ò lè mọ̀ èèyàn wá láyé, jàgàbá ń bọ̀, pírẹsidẹ̀ntì Nàìjíríà ń bọ̀, bẹ́ẹ̀ ni kò ní pẹ́ dé mọ́. Àti kí n kọ́ iṣẹ́ ìmọ̀lẹ̀ torí rẹ̀ kí gbogbo lè ṣiṣẹ́ kankan mọ́. Ọmọ ìpín tó sọ náà ló pọ̀ wá òkè kò ní sí ní iṣẹ́ mi.
Kí lórúkọ yẹn náà? Donovan àbí kí ló ń jẹ́?
Tí n bá ti bá MC pàdé lóde, n ò rò pé tó yẹ kí n tún ṣiṣẹ́ fẹ́lòmíì mọ́ láyé. Bí n bá ti kí Koko Zaria, tí mo kí Kúrẹ́ Lẹ́sì, tí mo kí Sẹ́gun ọyẹ máa lọ lé ni. Gbogbo èyí tẹ́ tẹ̀lé wọn pátá, mo ti forúkọ gbogbo wọn kí gbogbo yín ẹ̀ ní wẹ̀wọ̀n. Dàkú mi ò sà. Dàkú sọ ní kí n máa lọ ní. Ẹ jẹ́ fi yàyà ńlẹ̀ bó ń bá fẹ́ fún yàn lówó. Búùsì ọ̀rọ̀ rí olé. Búùsì èmi rè wọ́n náà fẹ́ rí mi. Ọ̀rọ̀ rí olé. Àwọn kan lẹ́nu sí lọ ń tẹ̀lé kulekule kiri. Àwọn òsè lọ tẹ̀lé wèrè ìyẹn ọ̀kan wá. Búùsì ṣe bó ṣe é ṣe. Igbákejì pátápátá. Búùsì owó tó lóko ni owó mi. MC kì í jábẹ́ ìlú owó tó fi lé mi lọ́wọ́. Gbogbo ìjọba mo ní làákàyè. Búùsì èmi ń pawọ́ níwájú rẹ̀ sọ bí mi dáa. Èmi tó jẹ́ pé mò ń ṣàwàdà ni mo ti withdraw. Padà mo sí èmi. Bí wọ́n bá fẹ́ ṣe èèyàn tiẹ̀, ó ṣe èèyàn pa ni. Sẹ́kọ̀ọ́ kí ló dé tó juwọ́ sí mi? Kí ló dé tó kí mi látàárọ̀ sẹ́kọ̀ọ́ kí ló dé? Kúndé láti kí ló dé tí wọ́n náà juwọ́ sí mi kẹ́ kí mi? Ẹ̀yin méjèèjì ṣe bẹ́ẹ̀ yìí là ń kí ẹ̀bẹ̀ ìdá àjẹpọ̀. Méjì ni. Ọpọlọ rẹ̀ pọ̀. Ẹ lọ ká màlà wá, ẹ fẹ́ fi kọ́ kọ́ọ̀bù yín ọlọ́run ni. Dàgbọ́lá bí bá mọ́wọ́ mọ́ fẹ́ máa lọ. Wọ́n fọ́ kí mi mọ́lẹ̀. Ẹ arọ tí fẹ́ràn lọ́rẹ́ ẹ̀. Ní gbogbo orílẹ̀-èdè ilẹ̀, NURTW ni mo mọ̀ nígboro.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.